مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين ولا الضالين. آمين.
Ọlọ́lẹ́mí àbá wa tàtàrù ogun.
آمين.
Wọ́n á bí tí wọ́n bẹ lọ́hùn fún bàbá wa Àbàtì níkàlẹ̀.
أدام الله حياته.
Al-Khalifa bàbá onínúure aláníyàn dáadáa. Irú yín náà lè rólé àwọn ẹni Ọlọ́run. Àtọ̀yíbù la yalidu illa tayyiba.
أكرمكم الله.
Wal khabisu la yalidu shay'an illa khabisa. Lórí ibú ni ó máa bẹ lórí ibú jọ. Ẹ bá ti lọ́mọ kan, ẹ má wulẹ̀ dáhùn tiẹ̀, ẹ fi tírẹ́sì bàbá rẹ̀.
Tẹ́ ẹ bá tí ó máa kẹ́ ẹ má dá òtún rẹ̀, ẹbí tí èsì bàbá rẹ̀ ni.
Kò lè jẹ́ nǹkan rẹ̀ ló tara ẹ̀ jáde tó bá yẹ kó lórí ibú bá lọ́mọ tó bá kàrí lóde. Má máa dáhùn tiẹ̀ mọ́ bí bàbá rẹ̀ ti rí nù.
Bí bàbá rẹ̀ ti rí nu ni.
Ẹ tètè rán sílé.
Ẹ tètè rán lọlé.
Wọ́n ti mọ̀ pé òun ló kóyà ọ̀rọ̀ jẹ àwọn torí pé tí ẹ bá wá dá tètè wá mọ̀ kí àwọn tó bí ṣe rí nù.
Bẹ́ẹ̀ni ẹ bá dára tètè máa mọ̀ pé báwọn tó bí ṣe rí nìyẹn.
A ti wà ní àsìkò tí dídá ò fẹ́ dá mọ́ láti dá mọ́ dídá yóò máa jọ kéèyàn gọ̀. Niceness ni wọ́n ń jọ àgọ̀ ń jọ foolish. Ẹ wá ti nice lásìkò yìí nísìnyí ẹni tí ò tó ní màá mú sí. Máa sáálíkà náà ẹ̀yin ò tún fi dídá àwọn lẹ̀ ẹ̀yin tí wọ́n ń dá lọ a sì sí lásìkò kéèyàn dá mọ́ torí ó ti di no agree for anybody nísìnyí. No agree for anybody. Àsìkò no gree òun láyé òun ṣé ẹ wo TikTok ni? Aláwọ̀ yẹ kí wọ́n jẹ́ kí wọ́n máa ṣe DNA báyìí. Gbogbo ayé ti dàrú, ayé ti dàrú pọ̀, ayé ti dàrú pọ̀. Nínú yàrá rẹ̀ náà ni wọ́n ti máa di ẹ̀mú ìyàwó rẹ̀. Gbogbo ọmọ ọlọ́mọ ti wà ní olé. Bàbá wọn wàá lu yín pọ̀, ò lu yín pọ̀. Ẹ àwa tí wọ́n bí sásìkò tí wàhálà ò tí ì dé yìí, àdúgbò lọ.
Alhamdulillah.
Wàhálà àdúgbò lọ o. Àwọn ọmọ ti sìn báyìí, ọmọ àti bí ọdún 15 sẹ́yìn sísìn. Àbí ká máa dá òtí wọn o. Ọmọ mi ò ní jẹ́ tiẹ̀, yóò sì jọ ẹ́.
Ọmọ mi ò ní jẹ́ tiẹ̀, á dẹ̀ máa jọ ẹ́, yóò jọ ẹ́ gidi.
Ó mọ̀ bẹ́ẹ̀. Yá máa yọ ọmọ rẹ wò tó wá sí pé tó wá sí pé lára ọ̀bọ̀ òwò létí létí. DNA. Wọ́n tún lọ ṣe DNA gan, wọ́n tún tiẹ̀ ni. Tiẹ̀ sì kọ́. Bí wọ́n ti lè ṣe DNA tí wọ́n ní tiẹ̀ kọ́ tó jẹ́ tiẹ̀ ni náà lè lọ sí náà tí ò ní jẹ́ tiẹ̀ tó ní tiẹ̀ ni. Yá máa tọ́ wọn pẹ̀lú pé tọ́ ọlọ́mọ ní kò máa tọ́ wọn pẹ̀lú pé mo kàn ń tọ́ wọn, ọba jèrè wọn, ọba jèrè wọn tọ̀. Ọmọ táwọn ilé kàti sáwọlé ilé nísìnyí ilé ọlọ́rọ̀ wọn wá lú ẹ̀yìn pọ̀. Ẹ jọ àwọn bàbá ní ṣákílẹ̀ kúlùkọ́n gbogbo ẹ̀ lẹ́bi jọ wọn. Gbogbo nǹkan ẹ wà mú píntín. Wọn ní kí ẹ máa ránṣẹ́ sí wa pé ká wá. Ẹ̀yin ni wọ́n rán tán bá rán yín tán rán yín pẹ̀lú ẹni tó lágbára gan, ẹ lè fi ẹni tó fúyẹ́ jíṣẹ́ fún wa. Táà ní kàṣí láti wá, àwọn àṣẹ olóde, àwọn àfa, wọn bẹ̀rù àfa láyé, àwọn àfa wọn látàlá ìbílẹ̀ fúláwà kẹ́ ẹ̀ máa bá kẹfẹ́ rí ṣe gbà mí tí ò kírun rí káírú mi náà lì mí. Mo fi àlùkò ní búra àfa tí wọ́n kọ́ ha lọ́wọ́ kẹ́ fa yín hàn ní. Àfa ló nínú ayé yìí sẹ́wọ̀n pé mo ń sọ lọ́dọ̀ báyìí nísìnyí àwọn náà mọ̀ ọ́n tó bá sì ní kí bẹ́ẹ̀ kọ́ ẹni tó bá mọ̀ pé òun dára àwọn lójú kó ní àtọ́ àṣírí òun wò. Ẹ wá dà wá, wọ́n rán yín sí wa pé kẹ́ ẹ sọ fún wa pé ká wá. Wọ́n tún wá sẹ́ London ni mo wà tẹ́tí ń pè mí àtàfà àlùfùlání tí wọ́n ti ní wọ́n ní yín sì dé, wọ́n dẹ̀ sẹ́ndì tàbí mi àlábì sí mi 300,000.
Allah.
Ẹ bá sẹ́ndì sáà ní wa náà ni. Ṣe tó ẹ pé ẹnu tíra ta kà ní sí ìtẹ́jọ́gún báyìí náà lẹ́ni ká wá wò ṣé kò tó? Táwọn àgbàlagbà fi kalẹ̀ fún yín táyé mi dá tó báyìí. Bó ti rí ní sẹ́kọ̀ tó bẹ́ẹ̀ ti jáde ní àmì mi ti mú mi gé spirit kan ní kíní tó jẹ́ spirit dáadáa. Àwọn àgbàlagbà ti kà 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 ó ti òun gan-an ń kíra rẹ̀ nítorí àwọn. Abájọ àsàlátù ló lè fi àfà ìtò lè gbé ẹ̀dẹ́bẹ̀ tó tó sàlátù sí.
Ìtòlè gbéyàdé bẹ́ẹ̀ tó tó sàlátù kò sí.
Àbá kan bẹ́ẹ̀ lọrin ẹ mọ̀ wọn dáadáa. Àlàkàlíbọ̀ oníkan.
أدام الله حياته.
Ará ilé ànábì ni wọn. Àwọn àtànábì jọ ń jẹun jẹun mu ni. Kíkiri kan bá lé nísìn ẹ sọ fún oníkan. Yóò ní ọ̀gá mi ó ṣe é, agbára Ọlọ́run yóò sì ṣẹlẹ̀. Àlíbọ̀ oníkan nílọrin. Àsàlátù nàbí yẹn gan. Àfà wọn ò lo oògùn rí. Ẹ jó ẹ wá fi ṣe kinní kan àwọn ẹsẹ èmi ọ̀dà àwọn àtàntì o ṣé o sàtàrù.
أدام الله حياته.
Àti bùtùlà yẹ̀dí ní wáyù sí bí wà á ti bá.
Sórí tó bá yẹ kó sóògùn kó sóògùn kó sóògùn má sọ̀rọ̀ bẹ́ẹ̀ kúta o.
Tó o bá sọ pé kò sóògùn, má sọ bẹ́ẹ̀ lábẹ́òkúta.
Báwo kojú omi náà.
Àti bùtùlà yẹ̀dí ní wáyù sí bí wà á ti bá.
Àbáwọn oníkan nílọrin nínú àwọn àfáà tó yanrantí nílọrin ni àlẹ́kàlẹ́bọ̀ oníkan.
أدام الله حياته.
Àsàlátù náà fi yanjú nǹkan òun náà wà lẹ́ kó lọ lọ́sìn. Àfà ẹ̀yin tẹ́ ẹ jogún nǹkan lé tẹ́ lọ dànù ẹ ti ṣòfò.
Ẹni tẹ́ ẹ jogún nǹkan lé tẹ́ ẹ lọ dànù ẹ ti ṣòfò.
Àbáwọn gbèsòlá àwọn nǹkan tẹ́ ẹ jogún àwọn ẹlẹ́bí báyìí o káyọ̀ kìí ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti já yín. Àwọn èèyàn tẹ́ ń sáré ń bọ̀ lẹ́yìn yín tátẹ́gùn wọn gan ó ti ń déwájú kalẹ̀ báwọn tó wájú ẹ èyí ó ti ṣubú káwọn tó ń bọ̀ lẹ́yìn tó dé. Àwọn èèyàn ń sá eré.
Àwọn èèyàn sáré.
Bá a ṣe dúró yìí, Ọlọ́run ló fún wa ní ẹ̀mí pé kásítàndì o. Àwọn èèyàn ti gbẹ̀gbẹ́ wa kọjá o. Ẹlòmíì ń bọ̀ lọ́nà atẹ́gùn rẹ̀ sì ti ń kàn wá lára níwájú bí kí ló dé eré burúkú lélẹ́yìí. Àwọn èèyàn sùn, ọ̀wá ni wọ́n fẹ́ sùn, wọ́n láwọn ò ní sùn. Ó padà tọrọ owó lọ́wọ́ àbúrò rẹ̀ jẹun ni. Ọlọ́run ara yẹn tí kàn fi òrò sọ pé lákòjẹ́ sóríire, lákòjẹ́ lówó, ó wà máa ní ìlú sàádà tìbí tàmọ́ ní.
Ọmọ nílùú sàádà ti bí tamani.
Ṣé ìdáwó mò ń bọ̀ wọ́n láàkì alikidi àlewákà fi di láàyè.
Walakin alikidali wakafi dilai.
Kání kí èèyàn jọ kọ́lọ́jú kan bá máa ń jẹ́ kí bùkátà ò yanjú ni alábì òní lọ sọ́mọ̀.
Wama nílùú sàádà ti bí tamani.
Láàkì alikidi àlewákà fi di láàyè.
Walakin alikidali wakafi dilai.
Kí àwọn àtàná máa ṣubú lè máa yí bí rìn. Kó ló fẹ́ mọ nínú kànga kó dẹ̀ má dé kó dùgbà sínú kànga òǹgbẹ ní ọ̀pá ọ́.
Walakin alikidali wakafi dilai. Walakin alikidali wakafi dilai.
Bàbá mi àgbà Abati ó kí ń gan.
أدام الله حياته.
Ó kí bàbá ìmáàmù wa ní Ìpòkíà. Bàbá tó bí mọ́lẹ̀. Bàbá àti ní dáná sílẹ̀ gan bí wọn. Wàláhì mọ́lẹ̀ ni irú wa ni. Ilé kan mú ni. Yóò débi tí lọ.
آمين.
Mo sọ fún lẹ́ẹ̀kan, mo fẹ́ gbà ìdá lọ́wọ́ yín. Ṣé màá tó lọ sẹ́ẹ̀bù mi ní nǹkan yẹn? Mo fẹ́ tó lọ gbà lọ́wọ́ yín. Sẹ́ẹ̀bù mi. Ẹ̀yìn dá fáyẹn fún ṣé sọ̀tàrò. Kọ́ máa lọ sọ́dọ̀ wọn. Kó lè kọ́tà àkọ́líbù rẹ̀, á kò lè. Ẹ̀kọ́ dé tì ní kalẹ̀, irú wa ni. Ẹ jẹ́ kó máa bá wọn lọ, kó lọ jókòó sí sọ̀tàrò lọ́rùn báyìí. Wọ̀nyẹ tọ̀ wá o kọ́ta àkọ́líbù wà kó lè kó fi gbogbo nkẹlẹ̀ kó ní èrò ẹ̀yọ̀ kan bí èrò aláàárẹ̀ lẹ́gbẹ́ yìí nínú làá fi yàtà. Bí táwọn bá ti dé, a ṣiṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. In the next 30, 40 years, alimọ́sí láyé mọ́ o.
Ṣùgbọ́n yóò rántí pé aṣọ fún òun òun ọ̀gbọ́ kó máa ṣẹ̀rù ayé. Ọkọ̀ tí ń bẹ́lẹ̀ yẹ kó àwọn ọmọ yín sínú ẹ̀ ká lè bá yín kó wọn dé èbúté. Lẹ́yìn ọkọ̀ lẹ́yìn tẹ́ rí èyí tó tún wá, èyí tó wáyà dé àfùmí ásá ni o, àwọn àhásì kò ní lè kẹ́rù púpọ̀ o. Kúlùkùlù ń ya àmọ́lò aláṣà kìláàtì gbogbo èèyàn kan rí tẹ̀yàn kejì ẹ̀rọ àwọn tá a jọ ń gbáyé wọn ráyè ọ̀rọ̀ ẹlòmíì o. Èmi mọ̀ pé ikú wà, wọn á máa ń palẹ̀ mọ́ de kú lára kí n ṣẹ́ lára èèyàn kó yàn ni mo sọ.
Àwọn àfáà nígbàgbọ́ pé ikú wà, àwọn máa ń palẹ̀ mọ́, wọ́n máa ń palẹ̀ mọ́ rẹ̀ lára ká ṣiṣẹ́ lára èèyàn kó yàn.
Mi ò ní bìlífù pé kí n ṣe fúnra mi ni mo tó ṣe nǹkan, kí n sọ yẹn di nǹkan. Tábà tiẹ̀ wá sọ báyìí kì í lẹ̀, àmọ́ gbà pé gbogbo fẹ́ lòmí. Ọlọ́run tó bá gbà lọ́wọ́ wa, má gbé fẹ́ni tí ò ní appreciate wa. Méjì náà ni nínú kọ́ sọ́lẹ̀ fúnra rẹ̀. Nígbà tẹ́mi bá ti bọ́ kó lára ṣebí kí ni ó di kalẹ̀ yọ bọ́lẹ̀ náà ni, tàbí kó gbé fún yàn kí n gbà má àjà gbé fọ́ tàwa àjọ gbé fẹ́ni tí ó lè máa appreciate wa.
Méjì náà ni nínú kó o gbé kalẹ̀ fúnra rẹ̀ látara Kẹ́mi bọ́, àbí ká gbà lọ́wọ́ ẹ.
Kàn gbé fẹ́ lòmí.
Àbí ká gbé fẹ́lòmíì.
Ẹ Ọlọ́run ò lè sára ilé ẹnì kankan, ó lè gbé fẹ́ nìkan tí tó tiẹ̀ bí lọ́mọ rárá.
Olúwa mi ẹ sára ní ẹnìkan kí ó lè gbé fẹ́nìkan tó òbí lọ́mọ rárá tẹ́ẹ̀jọ tán.
Kí ló kọ́ lọ́run pẹ̀lú pé àwọn pé ọmọ àwọn ṣéwù òun náà ni ẹ̀yin lẹ́ fi jàlífà láyé ṣe ẹ máa ń sọ Ọlọ́run fi jàlífà lọ́rùn.
Ẹni náà fi jàlífà láyé, ṣé ẹ mẹ́ni tó lùwà fi jàlífà rẹ̀ lọ́rùn?
Oríire tá a ṣe ni pé wọ́n fẹ́ fi wá sáyà bàbá wa, àwọn èèyàn kí wá síbẹ̀ lọ́run sí ni ọ̀dà àmúba yín gbé síbẹ̀. Tí wọ́n bá lọ jẹun wò tẹ́gbẹ́ni tó lọ́wọ́ gbé síbẹ̀ síbẹ̀ kò ní jọ wọ́n. Ẹ máa lọ rí ẹni yẹn ní tàǹgò míì pé ah, ilé ìsìwà àjọ àbálẹ́ ní kíní kíní wọn àwọn kan náà bí ba.
Àwọn kọ́ ni wọ́n bí.
Ẹni tó lọ́wọ́ fi jàlífà rẹ̀ nù. Ló ń ṣe ń jìnnì yìí àti wà ní delicate time jọ. Ẹ bá mi yànda rẹ gírígírí ni wọ́n ń lò abáyọ tí ń laagun máa lò yín o.
Akramakumullah.
Mo sáré pé ohun tí ẹ̀ ń lọ gírígírí, èmi wá pariwo, èmi tí mo yára lọ́nà ní tí ń sáré mọ́ mi lára mọ́. Wọ́n máa lo eléyìí wo tí kò Nàìjíríà ẹ̀ jẹ́ máa fa.
Anakumullah.
Wọ́n á mú ilé ẹ̀yìn sí mo sọ mo jápa nù. Máa jápa ni o. Abájọ táwọn olóṣèlú fi máa ń jápa, wọn ò lè láìkì yín. Olóṣèlú ò lè láìkì yín. I'm telling you people, wàláhì wọn lè láìkì yín. Nítorí Nàìjíríà yìí ṣe sùúrù kọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ní tí yín gbà o. Ẹ bá ń wá iná tẹ́lẹ̀ fi súnlẹ̀ wọn, wọ́n jáde sí big time kí ló tún dé, ó tún yí kalẹ̀ ni. Wọ́n fún yín ní ẹ̀tọ́ yín. Tó bá ti ń ìsáàkà sùúrù àlẹ́ kan fàtà kìtù ni máa fà mí.
Akramakumullah.
Mo fẹ́ fún yín lẹ́tọ̀ọ́ yín. Ìtẹ́ ẹ pè wá sí ni pé káyé mọ̀ pé àwa àgbọ̀dọ̀ máa ṣe bí ẹni tí owó mú lẹ́nu. Màá mánéjà ara mi, ìnílura mi fẹ́ tí kò ní àfiṣẹ́tì mi. Torí pé ẹni wọ́n ní ṣe lọ́bí abẹ́rẹ́ ẹjọ́ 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 ẹrọra lóra yẹn ẹjọ́ àwọn èèyàn wa bu wa o, àwọn táwọn lóra fún nàná bu wa o. Bẹ́ẹ̀ ni àwọn táwọn lóra wa fún nàná bu wa. Àwọn afa ẹ wọn náà tó kalẹ̀ yìí, la ilaha illallah.
Akramakumullah.
Ẹ kai afa ẹ họ ni ọ Pasuma ní tẹkùnkùn bá lé ẹ ọ gbọ́dọ̀ dúró, fìjìláńtẹ́ ní bá lé ẹ ọ gbọ́dọ̀ rọ́ṣà àwọn afa lè wí.
Akramakumullah.
Ọmọ tí mò ń sọ, ẹni tí bá ń sọ̀rọ̀ ní kò béèrè díẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ tó o ṣe ń gbọ́ yìí níta yìí kọ́ ló mọ̀ fi mọ̀ túmọ̀ tí mò ń wí wá ní wá gbọ́. Ayé ẹlòmíì tó dúró, àwọn àfáà náà stop ẹ. Àwọn ní ẹ̀yin tẹ́ ẹ níyàwó tíyàwó yín ń bẹ lábẹ́ yín, ẹ bá ti bá wọn jà díẹ̀, ẹ rọ̀ fún wọn díẹ̀, torí pé yóò lọ fẹjọ́ rẹ̀ sùn àfẹ́ ẹgbẹ́ rẹ̀ ta yóò sì bọ̀ dò. Àwọn àfáà náà ló yàwó ara wọn. Báwo mo sọ fún ẹ? Òtẹ́ni tó ní tí wọn náà ò ní mọ̀bẹ̀ láyé ni wọ́n tún lọ pàdé. Wọ́n farabalẹ̀ sẹ́ni, wọ́n sì wẹ̀ dáadáa. Wọ́n wẹ̀ tí kò ní bẹ̀rù kẹ́ni kankan bọ̀, torí tábàlẹ̀ nìkan náà ń bẹ̀ wọn náà, irú wọn náà ni. Àwọn àlejò pàdé ara wọn, kí ni wọn náà wá ṣe bí? Ẹ mo rí ẹ, èmi náà rí wọn náà. Tó bá wí, màá wí tiẹ̀ náà. Àwọn èèyàn tèmi ní Joseph Tataru Ọmọ mi, ọmọ Sàtárù ni, ọmọ Sàtárù ọmọ mi ni, ilé mi lè Sàtárù ni, lè Sàtárù lé mi ni. Bẹ́ẹ̀ ni mo nínú 100% ẹni tí mo gbàgbọ́ láyé, Sàtárù jẹ́ kan nínú àwọn àfa. Ulaika akroni fàjíìnì mísìlì. Àwọn náà ròyìn bàbá wa Sheikh Dawudu fún mi dáadáa.
Allahu hayata.
Bàbá wa àbàtí ròyìn wọn fún mi dáadáa. Bàtà wa ní àgùn ọkọ̀ ojú omi ni, àmọ́ a rí i pé kódà tí ọkọ̀ ojú omi ń bá gùn láti àyín tó tún wá gùn dé Nàìjíríà náà, èyí lè torí gùn ọkọ̀ ojú omi. Ẹ̀yìn ọkọ̀ ojú omi láyé rí lẹ́yìn ọkọ̀ lẹ́lẹ́ àti plane nìkan. Bí wọ́n ti mo fẹ́ dán ọkọ̀ ojú omi wò, kí ni ìlàmù kan mo máa ń ṣe, wọ́n á wá odò kan tí mo fẹ́ lò, wọ́n á wá odò kan tó jẹ́ odò tí alákànpọ̀ nù ẹ̀. Wọ́n á ní tó a wá ní ti Ìlọrin, àárí níbìkan, ṣùgbọ́n àárí bóòtù tó gbé wa. Ṣé wàá wé odò ní tí wọ́n lọ kú? Wọ́n á ní àárí lẹ́kọ̀ọ́, wọ́n á ní kí wọ́n wá díẹ̀, wọ́n á ní báyẹ̀kù ní gbogbo bàtà wa níbẹ̀. Wọ́n á bá wọn tí wọ́n á lóòótọ́ kí alákànpọ̀ mi lóòótọ́. Yes, wọ́n tó ní òsì nǹkan nǹkan sí ọ̀nà ló fi ní òsì nǹkan, kò sí á ní sí nǹkan àtàyè fi wà, kò sí nǹkan. Èbó sí bàálù ó fò, kò lọ sí nǹkan kan, kò sí nǹkan. Èbó sí fóònù, òun fóònù, kò sí nǹkan. WhatsApp call òun ṣe òun léèyàn halian bí ti ń wà gangan gangan, bí ti wà gangan, òun rí báyìí pé ń jẹun lọ́wọ́ ni, tí èsì pé tó ti jẹun tí èsì máa dí tóun rí pé òun ní lọ yìí tí sì lọ náà ní kí pé nítorí kọ́ tó ń play òsì ní òsì kankan, ó mọ nǹkan ni.
Ó mọ nǹkan.
Nítorí ibú fi wà, oríire wà.
Ìtọ́ ibú fi wà, oríire wà.
Tó gbé orí rẹ tí wọ́n jẹ́ kó burú, wọ́n sì gbé náà, wọ́n jẹ́ kó soríire. Sọ ọmọ àbórí ẹ̀ fẹ́ burú ni. Àwọn tó máa ń sọ di búburú, àwọn kan wà irinṣẹ́ tí wọ́n ní kó sọ di rere. Nígbà táwa débẹ̀, àwa ti wọnú ọkọ̀, mo sì gbé òǹtún yìí ní dání, mo sì mọ́lákàlà kan sí sọ̀bùnù kọ ìlíàmù ní kì í ṣe kankan. Ẹ̀yin lè wẹ̀ sọ̀bùnù lábẹ́ wẹ̀ sàtàrù.
إذا غاب أصل المرء فانظر لفعله ولا تسألن عنه لدى الغل والجار.
Wọ́n àti afẹ́ máa lọ bọ̀bọ̀ tó fẹ́ wakọ̀ yẹn, ó ti wá mú nǹkan kíkan, ojú rẹ̀ ti pọ́n. Wọ́n sá, wọ́n rí pé ọkọ̀ yẹn sá, wọ́n ní dúró, àbẹ̀já lọ òkúlẹ̀ onísòkè. Mo ní èmi èso òkúlẹ̀ onísòkè, mo ní èmi èso òkú omi, mi sì sòkú lẹ́lẹ̀ nísìn. Ọ̀bẹ kan rẹ́rìn lù wá ni táwọn fi lè kú nísìn, àwọn yóò rẹ́rìn ni. Bẹ́ẹ̀ ni, kódà ẹbí rẹ̀ rẹ́rìn. Wàláì tàlá, Ọlọ́run tó bá yẹ pé ọba ẹyọ kan ní ọ tẹ́ ẹ fún ọ̀tá níṣẹ́gun lórí àwọn tiẹ̀, àtọ̀rẹ́ àtọ̀tá mọ̀jẹ̀ wọn ti sunkún wa.
Àtọ̀rí àtọ̀tá méje ti sunkún wá o.
Àmọ́ pé yóò dẹkun at last, ó dájú. Ṣùgbọ́n ojú ogun la wà báyìí ná, jojoojúmọ́ lógún dìde, jojoojúmọ́ lógún dìde, kálukú ló ní tiẹ̀ lára rẹ̀. Kódà kò fẹ́ sógun ọ̀tá ẹ̀sìn kankan mọ́, ogun ọ̀tá wa síra wa ní. Arábìnrin rọ̀jà ní míngásọ́tì sùgìrá ìlà kùbùrẹ́ òkú àti dé kùbùrẹ́ báyìí, àti sùgìrá ti lọ. Àfa ẹ̀yìn àfa kán tó bá ní kẹ́hìn lọ pẹ́ni tí ò gbà kádàrá wa rárá, tó dẹ̀ kéwù kádàrá, àfa ni. Kí ni mo wí, àfa?
Bàbá ní kẹ́ ẹ lọ gbẹ́ni tí ò gbà kádàrá tó jẹ́ kéwù kádàrá, àáfàá ni.
Ó mọ gbogbo kéwù.
Ó mọ gbogbo kéwù.
Ó mọ maana kẹlímà, ó mọ ti jumla, ó mọ tahwil, ó mọ tafsir, ó mọ tifahamu. Inda ali tafsiri, nǹkan tí jumla yẹn yóò mọ̀.
Ó mọ̀ túmọ̀ rẹ̀.
Wà inda ali tawili, nǹkan tí jumla yẹn yóò wà ó mọ̀.
Ó mọ̀ túmọ̀ rẹ̀.
Wà inda ali fahami, ó mọ tí ń wí.
Ó mọ̀ tí júmùlà yẹn wí.
Máa dhalika huwa lam yarda bi qadari Allahi ta'ala.
Kò sì tún ní gbà kádàrá, kò ní yọnu sí kádàrá tó lọ ń kọ fún bẹ́ẹ̀.
Yóò ní ó lu ọṣẹ ló fi ju àwọn lọ. Ẹ bá lọ sọ wọn náà wọ́n sọ mí kò lọ lò ó. Àwọn àfáà náà ń yí iṣẹ́ Ọlọ́run lọ́rùn jù. Wọ́n sì ẹ̀yìn sì lọ bá wọn nulẹ̀, wọ́n Wo sẹ́ fún yín pé ẹgbẹ́ kádàrá Ọlọ́run ẹ̀, Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀, nítòsí kan òun kò gbà. Ṣé Ọlọ́run fọlọ́run kó jẹ́ pé ẹni tó jẹ́ one ní ó jẹ́ one ni? Ó lè jẹ́ one ní fígọ̀ kó wá jẹ́ zero gẹ́gẹ́ ní mánà.
Ó lè jẹ́ one ní fígọ̀ kó wá di bí máa ń nà yẹ kó di zero.
Gbogbo ọkọ̀ tó wà wájú kọ́ ló gba wájú. Wọ́n kàn ní kó déwájú náà ni wọ́n á ní ẹni ẹ̀yìn yẹn. Nígbà tẹ́ bá débi tẹ́ ń lọ tán, ìwọ ti débẹ̀ lákọ̀ọ́kọ́, ẹni tó kẹ́yìn tóun tètè dé yẹn, òun ni wọ́n fún un ṣàwájú. Wọ́n tó sì kọ́kọ́ dé yẹn, wọ́n ní kẹ́ dúkẹ́ táwọn afábọ̀ ti dé ẹ̀gbẹ́ òdìkù, mọ́tò rẹ̀ sì kọ́kọ́ débẹ̀. Wọ́n àmọ́ ọ̀rọ̀ wọ̀ dànù. Àwọn tá tètè dé, wọ́n wà gáàdì báyìí. Ẹlòmíì ó torí kán lè kóun lè rí ṣàwájú, yóò ti dóde máa bá lè káwọn ní fún ṣàwájú. Àwọn táwa pẹ́lẹ́ náà fún ṣàwájú. Ṣé kìí ṣe bẹ́ẹ̀?
Ṣé kí ẹ rí bẹ́ẹ̀ ni?
Àwọn àfáà ni wàá gbà rárá. Ìdí tí mo fi ní kí ẹ bẹ̀rù àwọn àfáà nù, yóò fẹ́ bàdẹ̀kùn yín jẹ́, yóò fẹ́ bàrọ̀rùn yín jẹ́, yóò fẹ́ balẹ̀ yín jẹ́. Nítorí pé bínú yín yẹn yóò báyàwó yín sùn gbàkúgbà. Lórí ẹ yẹs nínú nǹkan tí mo fẹ́ ṣe fún mi ti báyàwó yẹn sùn. Àwọn àfáà ni kò yẹ ká máa sọ ń ta, ṣùgbọ́n ó ti débi ká sọ. Ó ti ó kódà a sì ní di ọmọ ìyá lọ náà ni.
وللمرء أخلاق تنم وإن أبى.
Bàbá wa Sheikh Daoud.
دام الله حياته.
Ọlájúwọ̀n, mo kí yín púpọ̀, ẹ kú oríire ìpìlẹ̀, ìpìlẹ̀ gẹ́gẹ́ lẹ́bi dúró. Ẹ̀yin náà wá à ń tẹ̀tẹ̀kù ní àlè tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀ ti tó yẹn nípìlẹ̀, wàhálà bí òṣìṣẹ́ sí mọ́ yóò máa jẹun lọ. Ṣùgbọ́n ẹ̀ tún wá jókòó, ẹ̀ tún wá síbẹ̀ kí wọn ò tiẹ̀ ṣe kankan kalẹ̀ fún yín. Ẹ̀yin gangan lọ́mọ ọmọ nu ẹni tí àwọn baba ńlá rẹ ti ṣe tó lè tí ṣíṣe òun lè sọ́dọ̀ lẹ. Bàbá àtàrù gbogbo bàbá wa tí wọ́n láìpẹ́ yìí wọ́n kún gan nípa sùndúkù làṣírájà àwọn ẹni Ọlọ́run ni wọ́n. Kò yẹ kí sẹ́wọ́n máa ti gbọ́dọ̀ káàkiri. Wọ́n ti ní tí wọ́n jẹ́ lọ kú wọn, wọ́n tún wá ń síbẹ̀ pé wọn àwọn tán bí àwọn wọn ò ní kankan kalẹ̀. Ẹni tán pèlè yẹn nílùú àwọn bàbá àtàrù àbáyọ tẹ jọra yín. Wọ́n ní báwọn béèrè nípa èèyàn mọ́ ipe irú èèyàn wo ni.
وللمرء أخلاق تنم وإن أبى.
Bẹ́ẹ̀ni.
عليه كما نم الدخان على النار.
Ọmọ èèyàn ìwà rẹ̀ ọmọ sùnmọ́ fún àwọn tán bí lára ẹ mọ̀ pé àwọn ọlọ́bí àbá àwọn ọlọ́jù wọn àwọn eléríire ní.
إذا غاب أصل المرء فانظر لفعله.
Bẹ́ẹ̀ni.
ولا تسأل عنه لدى الخل والجار.
Wàlá tẹ́sí àláńdámínú.
ولا تسأل عنه لدى الخل والجار.
Má bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn àdúgbò pé eré àkùntà ló bí lágbájá wo tóun náà hù ní wa.
ولا تسأل.
Wọ́n bọ̀ ń bọ̀.
أكرمكم الله.
Látara tá a ti dé a regret pa wá sọ́dọ̀ yín. Ẹ ti pọ́n àlejò. Ẹ gbéra kúrò nínú Kútọ́nù, ẹ wá pàdé wa ní Owódé Ìdíròkò. Ẹ wá ń síbi ẹgbẹ́ ẹ lọ pàdé àwọn sí ìtàn bọ́lá ti káwọ́là. Yín àṣẹ lọ́dọ̀ aláwọ̀ tán. Àfa gbogbo àgbáńlá yìí. Àfa Yorùbá, àfa Haúsá, àfa bèrìbèrì, àfa Fúlàní, àfa òyìnbó, àfa Ghana, gbogbo ayé ló bá fi Ibrahim. Èyí lábàá rẹ̀ ò já àfa o, àmọ́ ti lu yín náà ní ló ti já àfa. Tí Ibrahim àfa wàhálà mi ni. Ẹ olódó dá o, ìyẹn lè ní bàbá tiẹ̀ náà, ṣùgbọ́n kò ní kó rí ní tó ju bàbá àwọn ará bàbá kan kọ́ mọ́ sọ. Wọ́n lè wọlé àti pé òṣòdodo kan fún bàbá tiẹ̀ náà nílùú nǹkan. Ọlọ́run ò tí ì kú, kò sì ní kú láéláé. Ó lè fún yàn ní sí Ibrahim náà tó wáyé fi sọlá. Àmọ́ wà bá bò ó mọ̀gìlá kù.
لا إله إلا الله.
Ẹ ní kí ni ìdí tó fà mú clark? Ìdí ni pé gbogbo àwọn tí ó lọ lọ́mọ tó fi di tó fẹ́ dà, àwọn tí Ibrahim tọ́ náà ni. Wà ìlà tún tẹ̀kú mọ̀kọ́ ma ìlà tẹ̀yìn nígbà míì múdìgàmù àti múdìgàmù fi yìí. Nítorí bá wà nínú ẹ̀ tó nǹkan fi jẹ́ nǹkan, òun ló ní ọ.
الله.
Ẹni tó lọ sọmọ tó fi sọ ọ́ di nǹkan o. Ṣé Ibrahim lòun sọmọ tó fi di nǹkan? Tí.
Bá ń jẹ́ bẹ́ẹ̀ náà, ọmọ tí Ibrahim náà ni ọ wàá fọ́ síbẹ̀ náà. Àṣírí kan bẹ́ẹ̀ mi ọ̀rọ̀ sí Ibrahim sí mi yìí tí bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ni tí n bá sọ àwọn èèyàn máa trace mi pẹ̀lú nǹkan yẹn ní sọ sí tọ̀tàrù.
ولا تسأل عنه لدى الغل والجار.
Bàbá mi àgbà Sheikh Daoud.
أدام الله حياته.
Ẹ kú oríire, ẹ tún máa bí ọmọ rẹ. Allahu Akbar kabira. Ha, inú yín da, ẹ gbọ́dọ̀ má bírú àfa yìí. Ah, kò ní túmọ̀ bá a ṣe ń pè yìí. Ẹ bí ọmọ dáadáa. Àbá ó jogo wa yìí lọ.
Amina.
Pẹ̀lú gbogbo nǹkan tó lọ́n fi ṣe wá ní àwa lọ́lọ́run fi jẹ́ kó jù wá lọ.
Amina.
Ẹ máa bí ọmọ kan tí mo ṣe hàn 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 láti mọ òkú káì. Bàbá rẹ̀ sì da irú ìwòlò àbí kalẹ̀ yìí. Àmọ́ ló ń gé rosọ́ọ̀lẹ̀ yìí. Ẹlòmíì ò mugbó, àmọ́ wà rẹ̀ ìwà onígbó náà ni. Kódà kó sì máa mugbó. Yóò máa oorun gbó máa kún gbà mí tí ò ní tí ó sùn lọ. Ọlọ́run ò sí àfáà náà wọn kọ́ mọ́. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ jìrẹ̀ dálẹ́.
Amina.
Àbá akérèdọ́lá mọ́tò kí lẹ́ẹ̀kan sí. Ẹjọ́ wà bá Ọlọ́run jẹ́ ká rí pẹ́.
Àmín.
La hawla wala quwwata illa billah.
Illa billah.
Àwọn bàbá wa àgbà níkàlẹ̀ mọ́ kí gbogbo yín. Bàbá mi àgbà wòlíì Ọlọ́run. Gbàtẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n á rí i pé tẹ́ fi dá sí ògùn sámọ̀. Ẹ wá pè wọ́n lóko kan tí mo mọ̀ pé ẹni tí ò bá jẹ́ aráàánú ilé tí bàbá wa pè yín lẹ́ẹ̀kan kò ní mọ sí ògùn sáré bẹ́ẹ̀. Ah, báyà dábì èmi bẹ́ẹ̀ màkàlẹ̀ ni ebi ní àjàsẹ́ yín bíi náà ní sẹ́kùn sáà ti dára. Ẹ dàkún sáré wọn, wọ́n ní bẹ́ẹ̀ bì kan bíi ní àjàsẹ́ wọ́n dákọ̀ tí wọ́n tí sí sáré wọn wà fún mi. Ó dà kó dà wọn ṣé ṣe ọ̀dọ̀ àwọn làìlà ní ìlú àwọn ọ̀dọ̀ àwọn làìlà ní àjàsẹ́. Ṣé ó súnmọ́ hara yín? Ó súnmọ́ hara yín? A lè rí bẹ́ẹ̀. Ẹ dàkún fẹ́ débẹ̀. Ah, báyà dábì tí ì bá ṣe pé ìjọba ó sọ pé kí ni ìyẹn àbá hù wọn lọrin ni. Ẹ dákun, mo fẹ́ ṣe ara wọn. Ẹ pè wọn ló kọ lẹ́ẹ̀kan, ó kọ wọn. Ẹ ṣé Musa Sufi tọ́jú ẹ̀ dàbí ṣé Musa mú wọ́n mú òkúta báàdì lẹ̀ báyìí, òkúta àwọn lubna ara lé alápá, wọ́n dẹ̀ sọ di kùndì. Àwọn nǹkan tí ó jìnnà nítumọ̀ sí ọpọlọ ẹni tí ó jẹ́ jáhìl tẹ́ pé ilimu ti arabiya ló mọ̀, kò mọ ilimu ti ìláyí làwọn báwọn máa ń ṣe. Ọlọ́run jẹ́ ká rí pé bàbá.
Amina.
Àtàwọn bàbá wa sáà lẹ́gbẹ̀ẹ́ wọn tó jẹ́ mùrídìí Sheikh Ibrahim. Imam Zawiya mumiduna murishiduna lillahi.
Lillahi.
Mumiduna murishiduna lillahi.
Lillahi.
Ashehu Ibrahim Abudalahi.
Alala.
Ashehu Ibrahim Abudalahi.
Bàbá mumiduna murshiduna lillahi.
Rahimahullahu shaykhana.
Ashehu Ibrahim Abdullahi.
Ala
Ashehu Ibrahim Abdullahi.
Mumiduna murishiduna lillahi.
Alala.
Mumiduna
Murshiduna lillahi.
Ashehu Ibrahim
Abdullahi.
Ashehu Ibrahim. Bàbá Kaola.
Mumiduna
Yìí o, ṣé ká yẹ ká wọlé àbí ká jọ fi pàdé ara wa lẹ́yìn? Ẹ má bọ̀, ó ní ẹ̀yin oní brigade àbí wọ́n gbé àwọn ọmọ nínú brigade ó tó bá wọn. Ẹ já fi tiwa gbé wọn wọlé àbí ẹ̀mí gígùn látọrọ.
Ẹ̀mí gígùn látọrọ.
Alájà tó darí mọ́ta.
Ẹ̀mí gígùn látọrọ.
Àlìyájà tó darí mọ́ta.
Ẹ̀mí gígùn látọrọ.
Alájà tó darí mọ́ta.
Ẹ̀mí gígùn látọrọ.
Àlìyájà tó darí mọ́ta.
Ẹ̀mí gígùn látọrọ.
Ẹ̀mí gígùn látọrọ. Ẹ̀mí
Gígùn látọrọ.
Àlìyájà tó darí mọ́ta.
Ẹ̀mí gígùn látọrọ.
Àlìyájà tó darí mọ́ta.
Ẹ̀mí gígùn látọrọ.
Àlàáfíà. Wọ́n bẹ̀ mí lẹ́ẹ̀kan, àmọ́ bẹ̀ yẹn ìfẹ́ gbọ́. Àjọ lòní ni èmi tí wọ́n fẹ́ sọ̀kalẹ̀ nù. Aṣọ tuntun tóun lè wọ̀ gan. Kọ́ ọ̀rá fi kan lọ́rùn kó tún bọ̀ kó tún bọ̀ míì. Aṣọ fi pọ̀ gan. Nínú aṣọ tí mo ní náà ní tí tàtàrù wà.
Allahu hayatahu.
Mo tún fẹ́ kó sára tàtàrù wá sọ̀rọ̀ míì níbí. Bàbá àti tàtàrù àtijọ́ gbowó. Èmi ti ṣiṣẹ́ tèmi báyìí. Ó kù ti ti yín.
لولا المشقة زاد الناس كلهم.
Wàlẹ̀ júùdù yòókìrì wàlẹ̀ ìkìdá mọ̀kọ́tàlù.
والجود يفكر والإقدام قتال.
Wàlẹ̀ ìkìdá mọ̀kọ́tàlù. Ibi tó ga wọ anybody, àmọ́ ikú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà nìkan kó sá fún. Kò sẹ́ni tí ò fẹ́ sóríire, afáwọn àbàtì mú kí. Mo kí lẹ́yìn àbáwá Khalifa, mo ti kí àbáwá àbàtì àgbà. Bọ́ àfi ká máa kí tẹ́rí akárọ̀kọ̀lá àwọn tó wà lẹ́yìn wa yẹn ká máa ṣàánú wọn o. Torí àwọn ni wọ́n gbé wa nígbà tá a bá wó ṣubú. Torí kò ní dáa káwọn tó kú ṣáájú yín. Ẹ̀yin náà sì ní kú nísìnyí.
لولا المشقة. أكرمكم الله.
Ẹn tí kò máa appreciate àwọn ará ẹ̀yìn kò lè lẹ́yìn.
Ẹni tí ó bá ti máa appreciate àwọn ará ẹ̀yìn kò ní lẹ́yìn.
Torí àwọn náà ló fi sẹ́yìn, wọ́n àwọn bàjẹ́ pé lórí burúkú rẹ̀. Bẹ́ẹ̀dì rẹ tó ń sún jẹ́ orí tó ń ṣe bí ọ̀gá wọn, wọ́n wá lọ sùn ah ah Allahu Akbar lórí ibú ti lọ. Ah ah bẹ́ẹ̀dì yìí kódà kò tẹ̀ wọ́n kéèyàn gún wèrè yìí ń gbádùn o. Àwọn tó bá ṣe sáwọn ará ẹ̀yìn àti sílẹ̀kùn yàrá rẹ̀ kán ló bẹ̀, àmọ̀ sí wọn lànà. Wọn ò ní lè gun ìyàwó rẹ̀ gùngùngùn. Káì, ẹ má sì bá wọn kò dáa. Ẹ má rò pọ́n ti kú wọn ò kú. Òkúta kan bẹ́ẹ̀ Mẹ́kà yìí máa kí Muhammad kọ́bùlà bíi sátì yìí rọ̀ṣúlá. Kátó gbà nábì dìde ní òjíṣẹ́ òkúta yẹn máa ń kà nábì. Ànábì wa ń lọ bàdà bíi sátì yìí yá ní rọ̀ṣúlá. Wọn lọ́jọ́ kàkẹ́ láwọn sàábì ó kàn òkúta yẹn. Ah, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ó yẹ kí n kí òkúta yẹn. Yìí máa ń kí mi gbà tí n ti dà kankan. Gbà tí n ti jẹ́ nǹkan ní ti ń kí mi. Mo kí àwọn afa wa níparí agbóńbí. Bàbá wa Al-Imam Allahu Wakil Mama Ayub, ẹ má bínú, mi lè kí agbótán ni ẹ tóbi kọjá kí n sọ pé mo dà yín pọ̀. Ẹ sì sàgbàlagbà Abú ẹlòmíì kọ́lá kẹ́ sọ ló máa fún sìkalẹ̀ lóde tẹ́ ẹ sọ gbẹ tó bá dá wọn ẹnu pé ẹ ti kí òun ọmọ kí àìmọ̀ òun ló fi mọ kí òun bàbá yìí kàn jẹ́ kí láti ẹ̀ka ní jẹ bọ̀mọ̀rọ̀ sọ wọ́n ní sọ pé àgbà tí ò kí mi ní ẹ̀yìn sílùú ẹni bẹ́ẹ̀ ọlọ́jẹ́ mi yóò gùn.
لولا المشقة زاد الناس كلهم.
Àwọn tá a fẹ́ jẹ́yàn ẹ má jà dúró.
والجود يفكر والإقدام قتال.
Àwọn ẹni tí àwọn sọ pé wàhálà ti ń bẹ̀bẹ̀ àti jẹ́yàn gbogbo èèyàn ní ọ̀dọ̀ gala yìí. Àwọn tá lè takù wàhálà yẹn náà dọ̀gá yẹn ẹ bá lọ bí àwọn náà, àwọn náà ti mọ̀ sára. Kí ni mo wí?
Àwọn tẹ́lẹ̀ takú ti wàhálà yẹn, àwọn náà náà dèyàn láyé yẹn. Tẹ́ ẹ bá tẹ̀ lọ bí wọ́n, àwọn náà ti mọ̀ sára.
Wá bí wá kó wá ọjọ́ tí ẹ̀mí mi yóò balẹ̀, tí mi yóò dùn àti bọ́ sọ̀rọ̀ ara mi, tí n bá bá ẹ sọ dáadáa, tí ì ní bẹ̀rù pé ǹjẹ́ tí n bá tú eléyìí fún ọ yóò lọ tú síta, kí n sọ gbogbo ẹ̀ fún ẹ látòkè délẹ̀ tó fi rí ayé rẹ, fi mọ bó ṣe rìnrìn ayé rẹ, wàá mọ̀ pé ìdí èèyàn kò lágbàá. Tí ò bá wá lágbàá, Ọlọ́run ló ní kí Mọ́ríámọ̀ ó lóyún Ísá lọ́nà ìyanu. Ìyá yẹn wá dùbúlẹ̀ ń rọbí, ebi tún pa. Ọlọ́run wa sọ pé ọmọ tó ṣe sórí igi tó wà lábẹ́rẹ́ wọn sí ilé igi méjì sí ìnà àdán tùsà kìtà àlẹ́ igi rútọ̀ bá ń jẹ nìyà kó o tó lè jẹ́ náà wàá nàró náà ni wàá fà ní. Kéèyàn ní kí obìnrin tó lóyún tó ti wà fẹ́kílà pé kó máa mi igi nísàlẹ̀ láti sàlẹ̀ tí yóò fi mọ̀ pé wọ́n mì mú lókè tí èso fi jábọ́ lórí ẹ̀. Ó wá jẹ́ sáàlù ni ètò sáàlù kò rọrùn kéèyàn mú igi ní gbogbo.